Ní Àdùkẹ́ Santa là ń bọ̀ nígboro Kétu. Gbogbo ọmọ asẹ́lẹ̀kẹ̀, ọmọ Oníkòyí tẹ́ ẹ wà nílùú Kétu, gbogbo ẹ̀yin tẹ́ ẹ wà ní Republic of Benin, tẹ́ ẹ jọ́ ọmọ Oníkòyí pátápátá, àti gbogbo ọmọ Oníkòyí tẹ́ ẹ wà káàkiri àgbáyé, ẹ dákun, ẹ má ṣaláì wá. Mo fẹ́ kẹ́ ẹ wá gbọ́ oríkì bàbá èmi pẹ̀lú Aládùúkẹ́ mi. Ẹ pàdé mi nígboro Kétu.
Ọ̀rọ̀ lẹ́gbọ́n yẹn látẹnu bàbá mi Àjọbí ewé Àrẹ̀mú babalá yìí sí àgbà Àrẹ̀mú ẹlẹ́sẹ̀ Aláàfin ẹ̀sà ní báyìí wí lọ́wọ́. Gbogbo ní kò yá sẹ́lẹ̀kẹ̀ nílùú Kétu, ẹjẹ́ àjọṣe òwa onílé ìdásẹ́ káàkiri gbogbo àgbáńláyé. Ẹ pàdé mi àti bàbá mi ní ọjọ́ Sátidé.
Ẹ jẹ́ ká máa bára wa ṣe, ènìyàn ló máa bẹ́nìyàn ṣe tiẹ̀ o. Ẹ jẹ́ ká máa bára wa ṣe, ènìyàn ló máa bẹ́nìyàn ṣe tiẹ̀. Ẹ jẹ́ ká máa bára wa ṣe. Gbogbo ọmọ.